Happy Ramadan Kareem. Famous TV wish you many more. Please like, comment, and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV. Happy Ramadan Kareem.
Dákun Ọlọ́run níta ayé àti lálùkìyámà, Ọlọ́run má fi dùn ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
A fi jòkó yìí rán wa létí ni à ń gbọ́ tafsir al-Qur'ani, à ń sì tún ránra wa létí. Wọn lọ́kàn nínú àwọn àlùfáà wa, àwọn sàbí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ní Abdullahi ibn Mas'ud, òun ní sọ nǹkan kan nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní arba'atun min zulmatil qalbi. Nǹkan mẹ́rin ń bẹ, òkùnkùn ọkàn ló jẹ́ nínú tí jẹ́ òkùnkùn fọ́kàn, nǹkan mẹ́rin.
الله.
Alákọ̀ọ́kọ́ ni batinu shab'anu min ghairi mubalati.
La ilaha illallah.
Ikùn kíkùn ẹni ó yó láì wá kí a tá jẹ sí, kíkùn ó kún láì kí akílajẹ tí kùn fi kún.
الله.
Àfa ní àfa Ibn Mas'ud nínú zulmatul qalbi ni inú tí jọkùn kọkàn kọkàn jẹ́ ọkùn òkun òkùnkùn máa wà lọ́kàn gbogbo ẹni tí ọba ti kan tó lè jẹ kí nù wọ́n sá ti kún.
Ọkàn rẹ̀ ó dúdú.
Wàsúbàtú zalimina, kéèyàn máa bá wọn alábòsí tó máa bá wọn rìn, àmọ́jọ́ kéèyàn ó dúdú, ọkàn yóò sóògùn onísìmọ́lẹ̀ lọ́kàn èèyàn.
الله.
Wọ́n ní síyánu dunubil madiya, kéèyàn máa gbàgbé ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ ṣáájú lọ́fà tó ti gbogbo ògbà.
يا.
Kódà bọ́ bá bẹ lọ́hùn wọn ní kọ́kọ́ sàṣàkfúrúlà sàṣàlátù wá sí sìkfàrù sí la ilaha illallah, kó tó wá di kọ́ béèrè kó tó mú tó fẹ́ sà tó fẹ́ máa wí.
الله.
Ẹlẹ́kẹ̀ẹ́ta ni túlù amal, èrò gúngùn. Èrò bá ti ga tó bá ti gùn ju ètò èèyàn ń ṣe lọ, ọkàn máa dúdú.
الله.
Afáwọn Ibn Mas'ud náà lọ́padà wá ní arba'atun min nuril qalbi. Nǹkan mẹ́rin bẹ ìmọ́lẹ̀ ọkàn ní jásí.
نعم.
Bátínú ń já ìrún min hadharin.
الله.
Ọkàn téèyàn ṣọ́ra, ebi ń pa látara ṣọ́ra.
ما شاء الله.
Látara wọn ní jẹjẹkújẹ, wọn ní mú kúmú.
Yàrá náà.
Pé yìí máa jọ́kàn yìí ó ní ìmọ́lẹ̀ ni.
نعم.
Wọ́n sọ bá tó sọ lè yìí náà. Kí ọmọ bá rò èyí yẹn dáadáa báyìí kó máa bá yín ṣe. Àwọn tí ń bẹ lọ́wọ́ ọ̀tún ọmọ ìbéèrè ẹni tí ń bẹ lọ́wọ́ òsì, àti rí bàbá kínní, àti rí bàbá kínní. Ọlọ́run dákun mọ́sàdí apá níbi tó lérè.
آمين.
Eléré àwọn ẹ̀yà wa tí wọ́n jòkó tira wọn, wọn ní nǹkan òwò sún sẹ́yìn o, àyè akínní ló jòkó òun o. Bá a ti láyè ní jòkó yọ lọ́njẹ́ aláyè lálẹ́ jẹ́ náà bẹ́ẹ̀.
آمين.
Wọ́n sọ bá tó sọ àlè yìí nà, ká máa bá àwọn èèyàn gidi, àwọn èèyàn rí, ká máa bá wọn ṣe. Ìmọ̀lẹ̀ sí ọkàn ẹni ní.
ما شاء الله.
Wàhífò dùnúbìlì máa díyà, máa ríra rẹ lẹ́lẹ́sẹ̀ pé mọ̀sẹ̀ lọ́hùn o, Ọlọ́run fèrè jíjọ́ sí tèmi ni o, Ọlọ́run fèrè à dákun bẹ́ẹ̀ kó mi èyí ò ti lọ́nu à wọ́n máa jẹ́ ọmọ ẹbẹ lọ́kàn rẹ kọ́ máa sọ sí ọlọ́kàn.
الله.
Gbogbo ẹtí ìbá sábà máa rántí ẹ̀ṣẹ̀, ọkàn rẹ ọmọ dógùn yọmọ dúdú sí i.
الله.
Àwọn tí bá máa rántí ẹ̀ṣẹ̀ wọn bá ti lásà fúrú là tára ronú lọ bí pé mọ̀sẹ̀ lọ́hùn rí.
ما شاء الله.
Ẹlòmíì àwòrán rẹ̀ bí ìgbà tí ọ̀sẹ̀ lọ́hùn rí. Wa qasrul amal.
Allah.
Bẹ́ẹ̀ náà ni ká dín èrò wa, ká dín okùn. Ìdí èrò kù ni oníjẹ́ yẹn jalè. Ìdí èrò kù ni oníjẹ́ yẹn ọmọ wá ìwákùwá. Bí èrò bá ti ga ju bó ti yẹ lọ. Wọ́n ní wọ́n sọ pé ká wá. Kí ni wọ́n fún wa? Kí ni ọyọ? Ṣé yọyọ ni? Ẹ̀rí ní tí ó kó dààmú bá gbọ́ ayé lónìí nù.
الله.
Ṣùgbọ́n àwọn ẹni Ọlọ́run tọ́kàn wọn tàn mọ́lẹ̀, àwọn wọn ní qasrul amal. Wọ́n gbà pé ìtọ́lọ́run bá mú wá, tọ́lọ́run bá láàrin bẹ̀, òun náà ni wàhálà ọmọ wa ní pọ̀.
ما شاء الله.
Ọ̀rọ̀ tá a fà wá Ibn Mas'ud sọ yìí, ó tó ó ti èyí tó pè lókùnkùn bẹ̀, báríkà wa àwa ń bọ́ ń bẹ̀.
ما شاء الله.
Kéèyàn jẹ kò sí pé ọ̀nà bàbá jẹ, ká mọ́ kọ̀ọ̀kan láti jẹ, ká mọ́ kọ̀ọ̀kan láti jẹ. Tọ́ àwọn mélòó ni wọ́n wá lọ́dọ̀ yín níjà àrùn? Àwọn mẹ́fà ni wọ́n wá. Ẹ̀kọ́ gbogbo wọn, ẹ̀kọ́ wọn, yọkàn wọn, yọkàn wọn. Ó sì gbàgbé ọ̀dà àgbo.
Kọ̀ọ̀kan wọn.
Kọ̀ọ̀kan wọn. Ọjẹ́ mígéèdì mùbàlá. Òkè à ọmọ alábòsí.
ما شاء الله.
Ọmọ kó ń ṣàbòsí fún wọn. Ó déwájú àwọn tí ń pè nǹkan wọn ni ẹ náwó rẹ̀ mẹ́rin, àwa mẹ́rin ni ó nìkan sí ní bá. Ọgbà àkùtẹ̀lómi ìmọ̀ tiẹ̀ kò kíá.
الله.
Ọlọ́run dákun, àbíọ́ àbánú rẹ̀ àfi bíọ́. Ìjókòó Al-Qur'ani tiwa yìí, ìjókòó kásẹ̀ ríire ni, Ọlọ́run jẹ́ àṣẹ oríire náà.
إنك كنت بنا بصيرا.
Jẹ́ àkóríire náà nílé.
قال قد أوتيت سؤلك يا موسى. قال قد سؤلك يا موسى.
Bọ́lá bá Kùránì wọlé Suratul Mu'minuna.
آية 71.
Aya 71. Walaw ittaba'a al-haqqu ahwa'ahum lafasadati as-samawatu wal-ardu wa man fihin. Bal ataynahum bidhikrihim wa hum an dhikrihim mu'ridun.
ولو اتبع الحق أهواءهم لفسدت السماوات والأرض ومن فيهن.
Allah.
بل أتيناهم بذكرهم فهم عن ذكرهم معرضون.
أم تسألهم خرجا فخراج ربك خير وهو خير الرازقين.
أم تسألهم خرجا فخرجوا فخراج ربك خير وهو خير الرازقين.
فخراج
وهو خير الرازقين.
وإنك لتدعوهم إلى صراط مستقيم.
وإنك لتدعوهم إلى صراط مستقيم.
الله.
وإنك لتدعوهم إلى صراط مستقيم.
وإن الذين لا يؤمنون بالآخرة عن الصراط لناكبون.
وإن الذين لا يؤمنون بالآخرة عن الصراط لناكبون. وإن الذين لا يؤمنون بالآخرة عن الصراط لناكبون.
ولو رحمناهم وكشفنا ما بهم من ضر للجوا في طغيانهم يعمهون.
ولو رحمناهم وكشفنا ما بهم من ضر للجوا في طغيانهم يعمهون.
ولقد أخذناهم بالعذاب فما استكانوا لربهم وما يتضرعون.
ولقد أخذناهم بالعذاب فما استكانوا لربهم وما يتضرعون.
حتى إذا فتحنا عليهم بابا ذا عذاب شديد إذا هم فيه مبلسون.
حتى إذا فتحنا عليهم بابا ذا عذاب شديد إذا هم فيه مبلسون. إذا هم فيه مبلسون.
وهو الذي أنشأ لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
وهو الذي أنشأ لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قليلا ما تشكرون.
وهو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
وهو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
وهو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
وهو الذي يحيي ويميت وله اختلاف الليل والنهار أفلا تعقلون.
وهو الذي يحيي ويميت وله اختلاف الليل والنهار أفلا تعقلون.
Ẹwà Al-Qur'an bí ti ń dùn mọ́ wa lápọ̀ lọ́hùn, ìmọ̀lẹ̀ rẹ̀ yóò tún kárí wa sí jù báyìí lọ.
آمين.
Kọ́ràn wa, kọ́ràn ọmọ wa, kọ́ràn àwọn òbí wa, kọ́ràn àwọn ìyàwó wa àti gbogbo olólùfẹ́ wa pátápátá àtàwọn tá à ń dágbére fún lẹ́gbẹ́ ọ̀dàbọ̀ ẹ̀rí ilé ibòmíì ẹlòmíì àdágbére wọn tọ̀ bàbá díẹ̀ kanlẹ̀ fún wa.
آمين. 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 ما شاء الله.
Ẹni à ń dágbére fún òun náà nínú ládàá wá síta ń wá.
الله.
Ẹ̀tọ́ ẹ̀yẹ máa lọ àwọn máa amúlé lọ àti lọ o àti lọ bẹ́ẹ̀ bá jẹ́ jí wa àdàkùn Ọlọ́run jáwọn náà nínú ládàá àlùbáríkà yìí.
ما شاء الله. آمين.
Àwọn ọkọ tó ń yọ̀ǹda àwọn obìnrin wọn jẹ́ wọn nínú ládàá wá sí yìí. Aṣọ àwọn tó ṣẹ̀ wá, aṣọ àwọn tó ṣe tó dùn mọ́ wa léríṣiríṣi. Gbogbo ọ̀rẹ́ títà àwọn ń wí fún wọn yìí wọ́n kúrin kúrò ní bẹ́ẹ̀.
الله. بل أتيناهم بذكرهم فهم عن ذكرهم معرضون.
Allah.
بل أتيناهم بذكرهم فهم عن ذكرهم معرضون.
Wọ́n kúrí kò níbi ìrántí Ọlọ́run àti ìdárúkọ Ọlọ́run ni. Amútàsálù hum kharajan fakharaju rabbika khayrun wa huwa khayrur raziqin.
أم تسألهم خرجا فخراج ربك خير وهو خير الرازقين. وهو خير الرازقين.
Amútàsálù hum kharajan àbíyá nàbì ni wọ́n máa mówó kan wá ní ẹ̀rí kharajan ó béèrè owó kan lọ́wọ́ wọn ni ó béèrè owó lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ni wa huwa ma tukhrijuhu ila al-imami min zakati ardik.
الله.
Níta tí wọ́n mú lọ fún aṣáájú ìlú pétọ̀ ilẹ̀ wa tá à ń dáko lérí ẹ̀ o nítorí wọ́n ní tí ọ̀ ń gbá ẹ̀ kí làwọn bàbá máa kí làwọn ìsákọ́lẹ̀ ẹ̀sìn ń amutasaluhum kharajan.
الله. أم تسألهم خرجا فخراج ربك خير وهو خير الرازقين. وهو خير الرازقين.
Amtasaluhum kharajan àbọ̀ǹgbà ìsákọ́lẹ̀ lọ́wọ́ wọn ni. Fakharaju rabbika ìsákọ́lẹ̀ tọ́lọ́wọ́n ọba rẹ̀ khairun lólóore mímọ́ wa huwa khairu raziqin lọ́rọ́ lọ́wọ́ lọ́ba tó kápá gbogbo àsìkí yẹn yẹn olólóore jù lẹ́ni tí ìran ní í ṣe.
الله. فخراج ربك خير وهو خير الرازقين.
Tọ́lọ́hún ju gbogbo ẹ̀dá lọ.
فخراج ربك خير وهو خير الرازقين.
Amtasaluhum kharajan àbọ̀nbẹ̀rẹ̀ ìsákọ́lẹ̀ lọ́wọ́ wọn ni àbọ̀ngbowó kan lọ́wọ́ wọn ni. Ọlọ́run wá ní fakharaju rabbika ìsákọ́lẹ̀ tọ́lọ́hún tí san fún ọ tí wọ́n máa san fáwọn ẹni rẹ̀ khairun olólóore jù wa huwa khairu raziqina Ọlọ́run ọ̀hún gan ni khairu raziqin ọba tó lóore jù lẹ́ni tí sàásìkí fún ni. Ọlọ́run wá innaka latad'uhum ila siratin mustaqim wa innaka latad'uhum ila siratin mustaqim. Ọlọ́run gbẹnu yín o.
وإنك لتدعوهم إلى صراط مستقيم.
Ẹ̀sùn ẹgbọ́n òkè dáadáa.
وإنك لتدعوهم إلى صراط
Dájúdájú abúra ìwọ ló ń pè wọ́n ila sirati mustaqimi, sí ọ̀nà tó tọ́, ọ̀nà tó tọ́ ló ń pè wọ́n sí.
الله.
Ajẹ́rìí rẹ, àmọ̀sí rẹ, níta náà ló ń jẹ́.
وإنك لتدعوهم إلى صراط مستقيم. وإنك لتدعوهم إلى صراط مستقيم.
Ọlọ́run dájúdájú abúra pé wọ́n ló ń pè wọ́n sójú ọ̀nà tọ́tọ́. Wa innal ladhina la yu'minuna bil akhirati anis sirati lanakibun.
وإن الذين لا يؤمنون بالآخرة
Ọlọ́run dájúdájú gbogbo àwọn tí ò nígbàgbọ́ sọ́jọ́ kẹyìn, tí wọn ò nígbàgbọ́ sọ́jọ́ gbéǹde.
عن الصراط لناكبون. عن الصراط لناكبون.
Ọlọ́run wa innal ladhina la yu'minuna bil akhirati, àwọn tí ò nígbàgbọ́ kọjọ́ kẹyìn ń bẹ, ọjọ́ gbèǹde ń bẹ, lanakibuna ani sirati, àwọn ni wọ́n ń kẹ̀yìn sójú ọ̀nà Ọlọ́run. Ọ̀nà tó ń pè wọ́n sí, wọ́n sì máa ń kúnlé kó ń bẹ́ẹ̀.
وإن الذين لا يؤمنون بالآخرة عن الصراط لناكبون.
Lanakibuna ay adiluna an hadha as-sirati al-madhkur, àwọn tí wọ́n ń kúrí kúrò níbi ọ̀nà tó tọ́ tí wà nẹ́bí ń tọ́ wọn sí, Ọlọ́run láwọn tí ò ní gbàgbọ́ sọ́jọ́ kan yìí nù. Walau rahimnahum.
ولو رحمناهم وكشفنا ما بهم من ضر للجوا في طغيانهم يعمهون.
Àwọn àyà yìí sọ̀kalẹ̀ lérí ara Mọ́kà nígbà tí wọ́n tí kèfèrí wọn gbópọn.
الله.
Nígbà kèfèrí wọn lé. Àwọn àyà yìí lọ́lọ́run fi ń tu ànábì nínú. Ẹ̀rí pé bí ti ń tó bọ̀ ń pòwe máwọn kan ní.
الله.
Tọ́ba ipò lè tẹ̀lé fẹ́nu wọn ní ayé ọba bàjẹ́, ọ̀run ọba bàjẹ́, àtẹ̀ntì ń bẹ nínú ẹ̀. Ọlọ́run ní àbò béèrè ìsákọ̀lẹ̀ kan lọ́wọ́ wọn ní.
الله.
Ẹ̀rí ìsákọ̀lẹ̀ tàwọn Ọlọ́run tá a san fún ọ ojú tí wọ́n lọ. Àbí ṣebí wọn ló ń pè wọ́n sójú ọ̀nà tàwọn Ọlọ́run.
الله.
Ọlọ́run ní dájúdájú àwọn tí ò ní gbàgbọ́, àwọn ni wọ́n kẹ̀yìn sí ìpè rẹ tó pè wọ́n sójú ọ̀nà tọ́tọ́. Àwọn àlùfáà wájú oyè wa, àwọn àfúntẹ̀síìrì wa ní àyà yìí ó wáyé nígbà tí àwọn ará Mákà gbógun, tógun náà lè pẹ̀lú ànábì.
صلى الله عليه وسلم.
Ọwọ́ á lè má wọn, òjò ọ̀rọ̀, òjò ọ̀rọ̀ fún wọn, ebi dé, ọjà ọ̀tà, nǹkan ọ̀lọ́ déédéé.
الله.
Wọ́n wá ní ẹnìkan wá bá nẹ́ Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n ń pè ní Abu Sufyan. Wọ́n wá ní ọjà ila Rasulillahi sallallahu alayhi wa sallam. Faqala lahu, wọ́n wá ní ànábì, unshiduka Allah warrahim. Mọ bí ọ dákun, mọ fọlọ́n bí ọ, mo sì fọkùn bíbí ọ. Alasta taz'am, alasta taz'am annaka bu'ithta rahmatan lil alamin.
الله.
Ṣébí wọ́n lọ ń sọ pé Ọlọ́run rán ọ níkẹ́, ọ̀ràn ọ̀sáyé, Ọlọ́run níkẹ́ oníkẹ́ Ọlọ́run fi ọ́ ṣe fáyé, èyí tí ń ṣe wáyé lágbà kọ́ọ̀là bàlà. Arábìnrin bẹ́ẹ̀ ni lóòótọ́. Faqal qutilatil aba'u bis-sayf wal abna'u bil-ju'.
الله.
Ogun ń jà àwọn èèyàn, ebi sì ń pa àwọn èèyàn. Ayé Ọlọ́run kan bá sọ̀kalẹ̀ tí ó tẹ̀lé ní walau rahimunahum.
ولو رحمناهم وكشفنا ما بهم من ضر للجوا في طغيانهم يعمهون.
Wa kashafna ma bihim min durr.
للجوا في طغيانهم يعمهون.
Ọlọ́run ní kì í ṣe bá aláàánú mọ́ gẹ́gẹ́ ọ̀sáàánú lọ́dọ̀ wa, ṣùgbọ́n walau rahimunahum, bá a bá kẹ́ wọn tá a fara dẹ̀ wọ́n, wa kashafna ma bihim min durr, tá a sì gbé sọ̀rọ̀ kú fún wọn. Lálàjú fi tughyanihim ya'mahuna, wọ́n máa tẹ̀síwájú, wọ́n máa dún ní mọ́ ìṣe àyàkókò nàkí sí Ọlọ́run ni.
الله.
Eré àyàkókò nàkí náà ni wọ́n wà.
A ti ṣe fáwọn kan tó ṣáájú rí, tá a kẹ́ wọn, tá a gẹ̀ wọ́n, tí wọ́n pé tí ń pé iná máa wù tí tó wù ú àlá ilmi indi. Àfà yìí wàláwà rahimnahum.
أكرمكم الله. ولو رحمناهم وكشفنا ما بهم من ضر للجوا في طغيانهم يعمهون. للجوا في طغيانهم يعمهون.
Ẹ dákun jàmá, ẹ wo ọ̀nà tọ́lọ́run fi ń bá àwọn ará àti fi ń bá àwọn ẹni ìṣáájú wa sọ̀rọ̀ táwa wá jogún ẹ̀. Ọlọ́run ní wàlá rahimnahum, bá a bá kẹ́ wọn bí wọ́n ti ràn kan kí nǹkan dé àwọn nìkan ká fara dẹ̀ wọ́n. Wàkàṣàfúnná má bì í mi ń dúró, tá a sì kó ìnira tá a kó kó fún wọn. Lálàjú fi túgbìyà ní ya'mahun. Wọ́n tún máa wọ́n dùn ní máa ètò ìtògbìyànú wọn, ìgbẹ́rùpẹ́rí wọn, ìsàyàkókò nàkísọ́ lọ́hùn, wọ́n máa tẹ̀síwájú nínú ẹ̀.
الله.
Walaqad akhadnahum bil adhabi.
ولقد أخذناهم بالعذاب فما استكانوا لربهم وما يتضرعون.
Allah. Àjùmọ̀tàlá ẹ̀rí Ọlọ́run fi gbólóhùn yìí, ó sì dàbí ìgbà tí àwa ní bá wí.
جزاكم الله.
Ó dàbí ìgbà tí àwa lọ́lọ́run dojú rẹ̀ kọ.
أكرمكم الله.
Dàbí gbólóhùn fi gbólóhùn náà ó lò fáwa náà.
الله.
À ń pariwo ó nira, ó nira, Ọlọ́run ní ìsìnpá àjọba ànira. Kì í ṣe àjọba ànira wà láwùrọ̀ àhímúná hún.
ولو رحمناهم.
A ti ṣe fáwọn nǹkan tó ṣe pé kí wọ́n bá jẹun lóde tí wọn ò rómi wá sí máa fi kóòkì sí wọ́n.
ولو رحمناهم.
A ti ṣe fáwọn nǹkan tó ṣe pé gbogbo wọn tí wọ́n bá jẹun lóde àjẹkù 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 ní ọ̀pọ̀ lọ́kànrin wọn ò sì ní rẹ́ni jẹ́.
ولو رحمناهم.
Aṣọ ìkísà pọ̀ lérí àtàn níjọ́ wọn, aṣọ ọ̀pọ̀ mọ́, àwọn èèyàn ti ń ta aṣọ wọn, ra àlòkù aṣọ wọn tún ń lò ó.
ولو رحمناهم.
Àti kẹ́wọn rí wákàṣà fúnná máa bí.
وكشفنا ما بهم من ضر.
Kò ti sáyè bẹ́ẹ̀ mọ́, àjẹkù onírẹ́ni jẹ́ lónìí. Àwọn nǹkan tó lóúnjẹ àjẹkù wọn èlò dé.
الله.
Wọ́n ti tọ́jú lẹ́dà síbi kan, yóò jòkó bí gba wọ́n sá fún wọn ni. Wọ́n bá ti jòkó lẹ̀ tó wò wíwìwí oúnjẹ tó bá tí wọ́n jẹ kù tí wọ́n jẹ kù àdá sínú lẹ́dà agbáwo kalẹ̀.
الله.
Wàláwùrà yìí múná wọn.
ما بهم من ضر.
Àjọ̀nùkà àjùmọ̀tàlá àti lo àwọn àsìkò kan rí tá a wọ mọ́tò tá a fẹ̀ sínú ẹ̀ fúnra ara wa là ń fúnra wa mọ́ ọkọ̀ fún dírẹ́fà nísìn.
Omi yóò bàbá.
ما شاء الله.
Fúnra ara wa là ń fúnra wa mọ́ bí mọ́ríwá fún dírẹ́fà. Wọ́n máa kó ti kú náà pé ọjọ́ padà fẹ́ sún ọ̀dà ẹjọ́ ọ̀gá ẹ̀dá kan sún.
الله.
A máa fúnra wa mọ́ bẹ́ẹ̀.
إيا إيا. ولو رحمناهم وكشفنا ما بهم من ضر.
Àsàlátù wa pọ̀ lọ gbáà. Ẹ̀rí ẹ̀bí Ọlọ́run wa pọ̀ lọ. Bí Ramadana yóò tó lé Ọlọ́run lọ́mọ yẹn, àwọn èèyàn tí ń fàwẹ́ súnmọ́ lọ́hùn wà láwùrọ̀ ìhímúná ọ̀hún.
وكشفنا ما بهم من ضر للجوا في طغيانهم يعمهون.
Ee oṣù. Ọlọ́run yóò yà Nábì Muhammad.
الله عليه وسلم.
Walaqad akhadnahum bil adhabi famastakanu li rabbihim wa ma yatadarra'un.
ولقد أخذناهم بالعذاب
Àti fọwọ́ ìyà mú wọn rí.
فما استكانوا لربهم
Wọn farabalẹ̀ fọlọ́hun ọba wọn náà.
وما يتضرعون.
Àmọ́ yàtọ̀ dọ̀rọ̀ àwọn àwọn ò ṣe pẹ́pẹ́ ń fúrú. Bàbá sì ń jẹ, bàbá ń jẹ yẹn yà tí ọba sá di wá, bàbá ń lé yẹn tí ọ̀sá tọ̀ wá, bàbá fọwọ́ onira mú yẹn tí ọ̀rá wọ́ra ṣẹ̀ sí wa, á máa wo wọ́n ràn ní.
ولقد أخذناهم بالعذاب فما
Àti fọwọ́ ìyà mú wọn lóòótọ́, àwa náà mọ̀ pa àbára ni wọ́n. Famastakanu li rabbihim, wọn wá farabalẹ̀ fọlọ́hún, wọn ọ̀rọ̀ fọlọ́hún náà. Wa ma yatadarra'una, wọn ò sì ṣe pẹ́pẹ́ ń fúrú, wọn ọ̀rọ̀ awọ́ rẹ̀ sẹ̀ sí wa, wọn ò ríra wọn lẹ́lẹ́sẹ̀.
حتى إذا فتحنا عليهم بابا ذا عذاب شديد إذا هم فيه مبلسون.
Allah.
إذا هم فيه مبلسون.
Ọlọ́ni àtà àjẹwọ́ àníwọ́lá títí ẹ̀rí àfìnira pè yẹn sọ́dọ̀ mi. Ọlọ́kanú ọ̀kanú àwọn àlùfáà wa náà, àwọn sàábì ànábì Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Alimami Ali karramallahu wajhahu, wọ́n ní Imamu Ali ní thamaniyatu ashiya hunna zinatu li thamaniyatu ashiya.
قواكم الله.
Thamaniyatu ashiya, nǹkan mẹ́rin, nǹkan mẹ́jọ kan bẹ, hunna zinatu li thamaniyatu ashiya.
لا إله إلا الله.
Ọ̀ṣọ́ nǹkan mẹ́jọ ló jẹ́, nǹkan mẹ́jọ ọjọ́ sọ nǹkan mẹ́jọ. Nígbà tí ó wá gbé tí ó gbé jáde, wọ́n ní al-afafu zinatul fakri.
الله.
لا إله إلا الله.
Al-afafu
زينة الفقر.
òsì tẹ́ ẹ rí ní kéèyàn jẹ́ tálíkà, á ikú rẹ ní níjànú, kó ikú ọmọ jẹun kó o sì ṣe bí ikú yó, ọ̀ṣọ́ tálíkà ni.
Bẹ́ẹ̀ni,
الله.
Ọ̀ṣọ́ tálíkà ni, ọ̀ṣọ́ tálíkà ni.
má jẹ́ tara hàn.
A kò ní o, ọwọ́ ní àfáàfù, ó ní mójúkú, ó ní kóra rẹ̀ jánu. Bó bá níbẹ̀ yóò dé, yóò máa jẹ́ tálíkà rẹ̀, àmọ́ yóò jẹ ọ̀ṣọ́, ẹni ọ̀ṣọ́ ni yóò jẹ́, ẹni abiyì ni yóò jẹ́.
الله.
Wà ṣúkúrù zinatu ni'ma.
الله.
Bọ́lọ̀ tí wọ́n fara dẹ̀yàn tó, ọpẹ́ lọ̀ṣọ́ dẹ̀ra,
Bẹ́ẹ̀ni,
الله أكبر.
ọpẹ́ lọ̀ṣọ́ dẹ̀ra. Kò sí ẹ̀tọ́ èmi náà ti náà ti débẹ̀, àwọn náà ti débẹ̀.
máa dúpẹ́ rẹ̀.
Kódà nígbà tá a bá ọkọ̀ ní kò ní pọ̀ bí náà, káwá débẹ̀, káwá bá kó tọ̀ ń dúpẹ́, ọ̀ṣọ́ dẹ̀ra ló fún un.
الله.
Ìdẹ̀ra ń bẹ níta tó fi sọ̀sọ́ fún dẹ̀ra òun náà lọ pẹ́.
Ó di méjì.
Wà sọ́bùrù zinatul bala'i.
Allah.
Bí bàláwù bá dé, bàdáwò kan bá dé, sùúrù lọ̀ṣọ́ ẹ̀, sùúrù lọ̀ṣọ́ rẹ̀.
Allah. Akramakumullah.
Èèyàn ń bọ̀ láti títì, ọwọ́ àtòrí kó lè kó kí wọ́n bá lè mọ̀ kọ́ káàlà ọ̀pọ̀ ẹnu yìí kí ẹ gún. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ọlọ́run ló kádàrá, Ọlọ́run ló mú wa bẹ́ẹ̀, Ọlọ́run ló mú wa bẹ́ẹ̀.
Yóò dákẹ́ rẹ̀, yóò dákẹ́ rẹ̀, yóò dákẹ́ rẹ̀.
Wọ́n ti fi sùúrù ṣe ọ̀ṣọ́ fún àdánwò.
Yes, sir. Allah.
Wọ́n fi sùúrù ṣe kí ni? Wọ́n fi ṣọ̀ṣọ́ fún àdánwò.
Ọ̀sọ́ fún àdánwò.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, irú ẹ̀ ní kárí nísìnyí.
Masha Allah.
Gbogbo tó bá wù ó dé, ẹ ti bá alára náà yóò ti ṣe sùúrù ààrẹ ìkàlẹ̀. Wà sọ́bùrù sí iná tó lè bàlá.
Masha Allah. Zinatul bala.
Bó ti wù ó rí ṣe sùúrù.
Allahu akbar.
Torí ẹ yóò tán.
Ọjọ́ nǹkan ṣe nǹkan ìrí mi, nǹkan mà ṣe mí, ó ṣe ọ́, ó ṣe ọ́, ó ṣe ọ́.
Ẹ ká ẹ bí wọ́n wí jẹ́ ara tí wọ́n wí jẹun nù. Bó bá ti lẹ́nìkan tó wọlé, wọ́n máa wá ṣe bí àwọn kèfèrí jọ̀hún.
Allah.
Wọ́n máa wá ilé gbè fún ẹkún.
Bẹ́ẹ̀ni.
Àwọn kèfèrí jọ̀hún ni wọ́n máa wá ìgbè fún ẹkún. Tó ó ti dákẹ́ tẹ́lẹ̀ o.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ lómi ìbájọ́ bá ṣe hìn hìn, òun náà bá tún bá hìn hìn hìn. Àwọn kèfèrí jọ̀hún ni wọ́n máa ṣe bẹ́ẹ̀.
Allah.
Àmọ́ lónìí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti ṣàánú wa.
Alhamdulillah. Allah.
Ọ̀gá wa Sayyidina Ali karramallahu wajhahu, ó ní wà sọ́bùrù zinatul bala.
Mẹ́ta bàbá. Zinatul bala.
Allah.
Gbogbo bá dàmú náà ti wò ó tó, sùúrù ní kò sí. Nítorí pé tó bá wí tó ojú ọlá lásìkò tó ń sọ̀rọ̀ òní, tó bá sì sọ lásìkò ìgbà náà, ọkàn sì sọ lásán ni.
Bẹ́ẹ̀ni.
Allah.
Ojú rẹ̀ padà wálẹ̀.
Masha Allah.
Ojú rẹ̀ padà wálẹ̀. Náà làá máa sọ fún gbogbo àwọn tí wọ́n máa ń ro èrò èrò kérò. Wọ́n ní ha wọ́n pa o ọ̀wù. Níbi ojú bá padà wálẹ̀ ẹ̀ tún pé wọ́n pa á mọ́.
Ah ah.
Àbí wọ́n bá níbẹ̀ asọ́rù àǹdà sadmatil ula. Wọ́n bá níbẹ̀ nígbà tẹ́ tọkọ ṣẹlẹ̀ náà ní ẹ ti ṣe sùúrù.
Masha Allah.
Wal-hilmu zinatul ilmi.
Allah.
Al-hilmu
Zinatul ilmi.
ìfaradà lọ́sọ́ọ̀mà.
Masha Allah.
Bẹ́ẹ̀ni.
Àfaradà lọ́sọ́ọ̀mà. Wọ́n bẹ lóde àná ọjà sẹ́ńfílópù ẹ̀ sọ̀sọ́ fún mímọ̀.
Allah.
Wọ́n bẹ lóde àjà sí wọn ò fáwọn sẹ̀mó ẹ̀ sọ̀sọ́ fún mímọ̀.
Bẹ́ẹ̀ni.
À ń jà sówó wọn sọ̀sọ́ fún mímọ̀. Kódà ń jà sọ̀rọ̀ sísọ wọn sọ̀sọ́ fún mímọ̀. Al-hilmu zinatul ilm.
Allah akbar.
Ìfaradà lọ́sọ́ọ̀mà. Gbogbo ẹni tí ó bá jẹ́ àfa ńlá láyé wọ́n máa bá faradà lọ́rọ̀ rẹ̀.
Lọ́rọ̀ rẹ̀.
Ó àgbàbá.
Akramakumullah.
Wàtàdálùlù zinatul muta'allim. Wàtàdálùlù ká yẹpẹrẹ ara ẹni zinatul muta'allim lọ́sọ́ ọmọ kéwù.
Zainab. Qawwakumullah.
Ní àbá tí ń bọ̀ wá dára nísìnyí, tó bá lórí tó fẹ́ ṣe, ní àbúrò àgbàtà débẹ̀ àbáwọn ọmọ kéwù lérí ẹni. Ẹ̀ ń lọ wá sí àfa rẹ̀ ò lè kàǹgà. Bọ̀kú bọ́kú ẹnu. Ẹni tí
Bí ẹnu máa yìnrìn.
Ẹ̀kọ́ tí ọmọ kéwú tí ń lọ wájú àfa rẹ̀ ìrẹ̀ra rẹ̀ lẹ̀ àtàzálùlù zinatul muta'allimi ìrẹ̀rẹ̀ nílẹ̀ ń lọ sọ ọmọ kéwú.
ما شاء الله. زينة المتعلم.
Ọ̀pọ̀n rẹ̀ lẹ́nu, ọ̀pọ̀n rẹ̀ lẹ́nu.
الله.
Yóò wá já pọ́nlé kódà kéèyàn já sí pé kódà ẹ bàbá wá sí àgbáyé lọ́mọ́sà bá wa kẹ́ wọn.
رحمه الله تعالى.
Àmín.
Wọn bá bùkúrẹ́ àkìyàmà wọn.
آمين.
Àmín.
Wọn máa ń jòkó ńlẹ̀ẹ́lẹ̀ níwájú Àlájì àgbà yìí.
ما شاء الله.
Nígbà tó yá tí bàbá lọ tó kù bàbá wa khalifa
Alákọ̀ọ́kọ́.
Khalifa alákọ̀ọ́kọ́, wọ́n tún jòkó ńlẹ̀ẹ́lẹ̀ náà.
Ẹlẹ́ náà.
Wọn ò pa àyè wọn dà pé wájú àfa mi mọ́ wà wọ́n yẹ àtàdálúlù zinatul muta'allimi kéèyàn rẹra rẹ̀ ńlẹ̀ òun náà lọ sọ
زينة المتعلم.
Ọmọ kéwú.
ìmọ̀ bẹ́ẹ̀ ń kà ní.
Bàbá àpá.
Wa kathratul bukai zinatul khawfi.
La ilaha.
Allah.
Wa kathratul bukai zinatul khawfi.
زينة الخوف.
Sẹ́yìn bá máa ń sábà sunkún, àwọn ẹni Ọlọ́run tí wọ́n máa páyọ̀ Ọlọ́run, ẹ máa rí wọn pẹ̀lú ẹkún. Èyí ó jọ̀sọ̀ fún ìpayọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Ó jọ̀sọ̀ fún ìpayọ̀ Ọlọ́run. Nígbà tá a bá ṣáà sì bí rahimahullahu ta'ala tí ń ṣe wá sí ńlẹ̀ yìí, tá a mọ̀ pé mi àfọ̀ ní gùn.
رحمه الله تعالى.
Àwọn míì tí ò yọ ní ah bàbá àti ẹ̀sìn máa sunkún ọlọ́mọ tó ṣe.
آه.
Àwọn ẹni ọlọ́mọ tí wọ́n lè kojú bọ̀ abájẹ́ wá sí ọmọ sunkún ẹ̀yìn kàṣà nígbà tí ò yé wa.
Dáadáa.
الله.
Yìí tí sẹ́ omi lójú yàn, ìbẹ̀rù Ọlọ́run máa sẹ́ omi lójú yàn.
ما شاء الله.
Bàbá wá sí àgbáyé, àwọn náà ni wọ́n kọ orin fún ajá náà sì pé kọ́kọ́ orin ọmọ afọ́jú tí ń dárò àìrínà ń bá ya rẹ̀ sọ̀rọ̀ ọ̀wù ẹ̀rí. Àánú sì ti gbé wọn, wọ́n sì tún sunkún wá sí.
مم.
Ẹ̀rí wọ́n ní alibukau zinatul khawf.
زينة الخوف.
Omi ọmọ jáde lójú yàn, òun lọ sọ ìpayọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
الله.
Wa tarkul minna zinatul ihsan.
Qawwakum Allah.
مم.
Kéèyàn ó fèrè gúnlẹ̀, òun lọ sọ̀sọ́ fún dáadáa ṣíṣe.
Ká má fèrè gún. Dáadáa bẹ́ẹ̀ ni.
Àfúnimọ́sìrègún, òun lọ sọ̀sọ́ fún dáadáa ṣíṣe.
Dáadáa ṣíṣe.
Ẹni tí bá máa fún yàn tí máa sìrègún, ọba dáadáa rẹ̀ jẹ́.
Wọ́n bàjẹ́.
ما شاء الله.
Wal khushu'u zinatu salah.
Bọ̀rọ̀.
الله.
Ìpayọ̀ Ọlọ́run lérí ìrun, òun lọ sọ ọ̀run. Ìpayọ̀ Ọlọ́run lórí ìrun, òun lọ sọ ọ̀run.
Ń lọ sọ́run.
Ìtò tìmí lọ bẹ̀ ọ̀rọ̀ àwọn tí wọn ò ṣe pẹ́pẹ́ fún fọlọ́run ala àfáàfù zinatul fakiri.
Ọlọ́run ni.
Allah.
Ìkóra ẹni níjàánu, ìmójúkúò lọ́sọ̀rọ̀ àìní.
Mm.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ gbọ́ bá
Bàbá.
Bẹ́ẹ̀ ni.
náà lọ́fà tó ṣe pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ṣe pé wọn ò ní nínú àwọn bàbá tá a bá, àwọn bàbá tá a bá wọn ò ní o, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò ní ni wọ́n máa kó sí lọ́wọ́, owó sí lọ́wọ́.
Masha Allah.
Wọ́n ní á ẹ̀kọ́ fún bàbá lè kínní, ẹ̀kọ́ fún bàbá lè kínní. Wọ́n mọ̀ pé ò ní nà, kò wulẹ̀ níní, kò wulẹ̀ níní, kò ní nà.
Bẹ́ẹ̀ni, òní ná.
Á ńgbà tá a wá ẹni tó àjọ kan, wọ́n ní kọ̀ wá lónìí, á ẹ̀kọ́ fún lágbájá, kò ní nà. Wọ́n ètò orí pé yẹn lówó lọ́wọ́ kó fún yẹn jẹun.
Allah.
Wọ́n ètò orí pé yẹn ẹni tí wọ́n mọ̀ kọ́ lámàá náà kì í ṣe pé àtòrí pé lówó lọ́wọ́ lámàá náà. Ẹni tí ò ní àmọ́ tí ò ní débi tẹni ẹlẹ́ni.
Allah akbar. Mm,
Àlà àfáàfù zinatul faqr.
زينة الفقر.
Ọ̀dà Al-Qur'ani wọ́n tẹ̀síwájú, Ọlọ́run wá ní.
حتى إذا فتحنا عليهم بابا ذا عذاب شديد.
Ọlọ́run ní kódà afárá ni wọ́n, àwọn tó wà nábì ń bá lò gbà ní àtàwọn tí wọ́n ṣáájú ní afárá ni wọ́n débi pé a tún wá sílẹ̀kùn ìyà tó tóbi, a tún sí i fún wọn.
إذا هم فيه مبلسون.
A ní ìbùláṣù àlìyáṣù min kulli khayr.
الله. لا إله
La ilaha illallah.
Àlìyáṣù min kulli khayr.
Kulli khayrin.
Wàkílà àsùkútù má àtàháyùr. Àsùkútù má àtàháyùr. Gbogbo ẹni tí ó bá mọ Ọlọ́run bẹ̀, gbogbo ẹni tí ó bá mọ Ọlọ́run sunkún sí, ó ṣe kísà fúnra rẹ̀.
لا إله إلا الله.
Ó ṣàdánwò fúnra rẹ̀ o.
ما شاء الله.
Ntọ́ bá gbà láti fi súnmọ́ Ọlọ́run ní kí wọ́n náà wá, wọ́n bá gba àwẹ̀, wọ́n bá gba sàárà ṣíṣe, wọ́n bá gba kó jí lóru, wọ́n bá gba kó bóra rẹ̀ lẹ̀ wọ́n wò kọ́ ọmọ bẹ́ẹ̀. Ẹni tí ó bá mọ Ọlọ́run bẹ̀ nǹkan ṣe. Ọlọ́run ní hatta idha fatahna alayhim baban dha adhabin shadidin idha hum fihi mublisun.
حتى إذا فتحنا عليهم بابا ذا عذاب شديد.
Ọlọ́run ní àwọn bá adébípa sílẹ̀kùn ìyà ńláńlá àsílẹ̀ fún wọn.
إذا هم فيه مبلسون.
Kíló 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 tó kù? Kò mú kò mú kò mú náà nu. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà kò mú náà nu darí.
الله.
Ọlọ́run ò ṣe náà nu darí.
إذا هم فيه مبلسون.
A gbọ́dọ̀ jákàn orí Ọlọ́run, èèyàn sì gbọ́dọ̀ bọ́ lọ́hùn má gidi. Èmi mo ti sọ fún yín ní wáàsí rí tí ò rí aṣọ tí ń bẹ ní òwò, ó wọ́n ń bẹ ní òwò ibi tí wọ́n ibi tó wà lọ farapamọ́ sí, ìyànrìn lọ́pọ̀ ń bẹ. Wọ́n bá kóra àwọn èèyàn tí ń bọ̀, yóò sáré wa yanrìn, yóò kó sínú ẹ̀, yóò wá fi yanrìn bóra.
ما شاء الله.
Wọ́n máa fi ẹ̀pẹ̀lẹ́ o, kẹ̀kábọ̀ kẹ̀kábọ̀, wọ́n wà lọ. Àdébù Musa wá gbàbẹ̀ kọjá ńjọ́ kan.
الصلاة والسلام.
Wọ́n tó bá àdébù Musa ní rẹ̀ Musa ọ̀rọ̀ bá tó dá ọ bó ti sọ òun sí òwò, kò sí tó ń wọ́wọ́. Àdébù Musa wá lọ mọ̀nájà ó darí dé. Wọn lọ́nà ní sọ fún ọ pé ọmọ dúpẹ́. Ọwọ́ rẹ́rìn-ín, ó ní máa dúpẹ́. Ó ṣeun. Nínú òwò yìí náà.
Mọ̀gbọ́n.
Nínú òwò yìí náà ló ní máa dúpẹ́. Ọ̀dà kò burú, ọ̀dà mọ̀ gbọ́, ó ṣeun, ó ṣeun, káàbọ̀. Ọ̀tọ̀ lọ́ba tó dá ọ ní kí n wí fún ọ nù.
الله.
Ànábì Musa wa lọ tán, ọlọ́lọ́run ò ní máa dúpẹ́. Ọpẹ́ kọ́, ọpẹ́ ni.
Ó ní tì ní.
Ọ̀dà kò sí wàhálà. Nígbà tí atẹ́gùn dé, Ọlọ́run atẹ́gùn gbá gbogbo yanrìn lọ.
لا إله إلا الله.
Àṣẹ mímọ́ wa yanrìn ní rọrùn náà, àṣẹ kí Ọlọ́run tó ni.
الله.
Ọkàn wà báyìí kó sì fi bora àwọn ibìkan bẹ tí yanrìn ti pọ̀ rẹ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀.
كسا.
Atẹ́gùn Ọlọ́run bá dé lọ bá gbá gbogbo yanrìn lọ.
Sọ̀rọ̀ lónìí yẹn.
Okùn tí ó wà ní wọ́n fi èékánná kọlẹ̀ kọ̀kọ́ mọ́.
كي. كي.
Ọwọ́ rẹ̀ wà ní kọ́wọ́ ń bó mọ́lẹ̀. Pé àṣà fi kankan bora.
الله. آه آه.
Áà ṣé bí wọ́n ní òdúpẹ́ òdúpẹ́ ni Ọlọ́run ní.
حتى إذا فتحنا عليهم بابا ذا عذاب شديد إذا هم فيه مبلسون.
Ìdáhùn fi
إذا هم فيه مبلسون.
ẹ pàpànù pẹ̀lú astaghfirullah.
أستغفر الله.
Astaghfirullah.
Mi.
Wọ́n ti ń bẹ lẹ́wọ̀n.
Uh-oh.
Wọ́n lọ́ba yìí gbọ́ kì í gbà. Ọba yìí wá ní ọ̀dà òun pé tóun lè ṣe tóun lè fi sàánù ìyá yìí ní pé tó ara èyí tọmọ rẹ bá mú.
آه آه.
Kọ́ fọwọ́ rẹ̀ mú.
Ẹ wo bí ìyá ni ó ti wà.
لا إله إلا الله.
Ẹ̀ ntí mú ìyá ẹni máa sọ pé bóun ní kílẹ̀ tó ń gbọ́, wọ́n jọ ṣẹlẹ̀ sí wa Ọlọ́run.
آمين.
Náà kílẹ̀ tọ̀ bóun lẹ tún gbọ́ sí, bóun lẹ tún lè gbọ́.
Ẹ̀kọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ lérí Ọlọ́run gba ìyá wa, wọ́n bẹ̀ lérí àárẹ̀ kí kárí gbogbo tí rí bẹ́ẹ̀ tí wọ́n fi pé tí wọ́n ń pè tọ̀ kódà ìyá rẹ̀ náà ní ròdò.
Allah. Ọlọ́run. La ilaha illallah.
Wọ́n jọ ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
فإنك أهل مغفرة وعفو وتواب ومفدال النوالي وتواب ومفدال النوالي.
Àwọn tí sàmì ọ̀kan wá lálẹ́ yìí. Ọkùnrin ẹrú yìí ẹ̀rí kò dá ẹni tó wádọ̀ rẹ̀ mọ̀. Tó wá ní gbé tirẹ̀ sí àyè. Ntọ́ wàá ṣe lọ́la. Ọ wá sọ tí ó ṣe lọ́la.
ما شاء الله.
Gbogbo ló ń retí ijọ́ kejì.
الله.
Nítorí pé ẹni tó hàn nínú ọlá ni tí wọ́n mọ̀ kó sin ọba yìí, ẹ̀rú ọba ni kí sin ọba ìlú. Gbogbo ló wá ń retí ijọ́ kejì. Ńgbà lè wá mọ́ gbòòlù ti pé pìtì mù sílé ọba.
Ọlọ́run.
Wọ́n ní ìdájọ́ rẹ̀, wọ́n lòun náà ni ó ṣèdá ọba wọn sọ fáwọn wọn ló ṣèdájọ́ rẹ̀ fúnra rẹ̀.
Ọlọ́run.
Ńgbẹ̀bẹ̀ pọ̀ yìí, òun náà ni ó ṣe èmi èé òsírù rẹ̀ tá èèyàn ọ̀sẹ̀ wá bẹ́ẹ̀ ká mójú kó, àmọ́ ọlá pẹ́bẹ̀ pọ̀ yìí, òun náà ló kù tí dájọ́ tó bá ṣe fúnra rẹ̀.
La ilaha illallah. أصيتك يا إلهي يا ذا المعالي أفرج ما ترى من سوء حالي.
Ẹ̀já wa náà dọ́là fún un ká wá parí rẹ̀. Ẹ̀já wa náà dọ́là bá dọ́là káwa náà wá parí rẹ̀ nígbà wọn ló bá wá di dọ́là.
Kọ́lọ̀ jẹ́ mi ó gún. Kọ́lọ̀ jẹ́ mi ó gún.
أنا كل
Ẹ̀mí gbogbo ní ẹjẹ́ àtọrọ.
Sẹ́yìn ní wá lọ́la ni.
إلى ما يرجع المملوك إلا
Àbàṣebà tí ń kéwú látàrí ẹ̀ dá sí wa, ẹ̀ dá sí wa.
إلى مولاه جاء مولى الموالي إلى مولاه يا مولى الموالي.
Àfáà yìí.
Akramakumullah.
Bàbá ní wá lọ́la yẹn sọ.
Àti tá àfáà yìí sọ fún un. Wọ́n lágbájá. Ọba yìí dájú.
Allah.
Ikú ní ọkọ̀ sí méjèèjì.
Eh? Ikú.
Ikú ní ọkọ̀ sí méjèèjì.
La ilaha illallah. Mọ́tù.
Ikú ní ọkọ̀ sí méjèèjì.
Allah.
Àmọ́ tó sọ fáyé ni pé òun kọ yíyè. Òun sì kọ ikú kan yíyè kan.
Eh. Masha Allah.
Àmọ́ tó bá ti débẹ̀ lọ́la ní tó ṣe. Dákun má jẹ́ àdáràn.
Àmín, àmín bàbá, àmín. Ẹ dàpọ̀ Ọlọ́run.
Ẹ dákun ẹ sáámi dáadáa bá.
Àmín Allah, àmín, àmín.
Láti mọ́tàlá.
Àmín.
Ah.
Ẹ̀rí bẹ́ẹ̀ tó bá dáná àti dọ̀dẹ̀ ni.
Yọ̀wá rú.
Bí yẹn bá ṣe pátápátá pátápátá tí yẹn bá ti dáràn ó dọ̀dẹ̀.
Lọ́dẹ̀.
Ó dọ̀dẹ̀.
Gbogbo nǹkan wọn mọ̀ kọ́.
Ẹni tí ò tó fọwọ́ kan fọwọ́ kan wọ́n gbá lẹ́kọ̀ọ́.
Ìwọ.
Èèyàn àdọ̀dẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìjọba Ọlọ́run ní jẹ́ dáràn.
Àmín.
Sáwà náà ṣiṣẹ́ ìjọba lọ́nà sí àfáà lọ́nà àfáà mọ́jà wa náà dáràn.
Àmín. Fa innaka ahlu magfiratin wa afwin.
Mọ́jà dáràn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nípa rẹ̀ káàkiri ayé Ọlọ́run ní jẹ́ dáràn.
وتواب والمداد النوالي.
Àfáà dákun Ọlọ́run mọ́jà dáràn. Ẹni ó dáràn máa ń dọ̀dẹ̀ ni.
La ilaha illallah.
Ẹbí ẹ̀rọ ọlọ́pàá tọ́lọ́pàá tó ń mú. Ó ti dáràn nù. Sọ́jà tí sọ́jà mú ó ti dáràn nù.
La ilaha illallah.
Ó ti dáràn nù.
Ọ̀dẹ tí sọ́kòtò ọmọ ìjábọ̀ jẹ́.
Àwọn gba bẹ́líìtì nídìí rẹ̀ ní ìjọba fọwọ́ kó.
La ilaha illallah.
Ọmọdé àdáràn o. Tọ́ àfà nítorí àsìkò nígbà tí ó ṣe ní wọ́n dáná sí wa lọ́rùn.
Àmín, àmín, àmín.
Ọ̀nà tí wọ́n dá tí ó jọ wá wọ́n jẹ́ akọjá dédé gbà wọ́n bá dáràn.
Àmín. Àmín.
Tọmọ tọmọ wa.
Àmín, àmín, àmín.
Ṣàánú wa Ọlọ́run. Nígbà tó di lọ́kejì, ẹ mọ̀ ká déhùn tí ọba ṣe, òun náà ni ikú àti ìyè. Àwọn èèyàn ti wá tú àṣírí ẹ̀rọ Ọlọ́run tí ò mọ̀ rí, ọmọ bó tọ̀ sí wọn bá òun náà túbú.
Ah.
Gbogbo òwò ọmọ ẹ̀ra Ọlọ́run lára àwọn tó bí yín o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rà o. Ẹ̀ra Ọlọ́run lára àwọn tó bí yín. Màmá rẹ̀ tí wọ́n tó wọ́n kí wọ́n yá màmá rẹ̀ ń ṣe bákan sáà máa ra Ọlọ́run lára wọn.
Allah.
Ìṣẹ́ni ìgbéraga.
Báànú ìyá bá fẹ́ ṣẹlẹ̀ sí yàn. Àfà Ọlọ́run sì máa gbé àánú, yóò máa gbé nǹkan dìde. Màmí lọ́lọ́ ọbẹ̀ kọ́ ń Ọlọ́run ọlọ́ ọbẹ̀.
Allah. Allah akbar.
Ọlọ́run yìí tètè pẹ̀lú mi torí pé ń tọ́jú ìyá ẹ̀ bá.
Allah.
Ìfẹ́ fi ìyá yìí ráre. Ìfẹ́ kí lágbájá ọ̀rá rè. Ọmọ tí ń tọ́jú ẹ̀ nígbà lọ́wọ́ ẹ̀.
Allah akbar.
Ẹ tọ́jú òbí yín o. Ẹ tọ́jú òbí yín o. Àfà láti mú tàlá.
Akramakum
Nígbà tó di jọ́ kejì, ọba déwájú ọba, gbogbo òlú pé.
Allah.
Wọ́n wá wọ́n lé gini bébà méjèèjì kalẹ̀ báyìí.
Lọ́kùn kalẹ̀.
Gbogbo ayé ń fọkàn sí Ọlọ́run Ọlọ́run ẹ má jẹ́ Ọlọ́run dákun Ọlọ́run. Tó bá ti mú tó bá ti èyí tó bá mú yọ jẹ́ yè ní òmú o, má jẹ́ ó mú kú o.
Allah.
Yọ jẹ́ yè ní òmú o, má jẹ́ ó mú kú o.
Ah ah. Bàbá.
Gbogbo àwọn èèyàn ti sùn ní wàásí lálẹ́ yìí.
Ah.
Allahu Akbar.
Ṣé ọ̀dà ẹ kọ́kọ́ Yorùbá ànábì náà. Ẹ tún Yorùbá ànábì sáńdẹ̀. Yorùbá ànábì lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam. Bàbá.
Ọba bọ́ síwájú, ọba ti síwájú. Ọba bọ́ síwájú ọba.
Ya mú kan.
Ọba kéde tọ́. Níṣẹ́ báyìí, lágbájá òun yóò ṣèdájọ́ ara rẹ̀. Wọ́n ti ní bọ́ba ti mú kan. Èyí tó bá mú, ntọ́ bá mú náà ní ọmọ jẹ́ tiẹ̀.
Akbar.
Èyí tó bá ṣẹ́kù ńlẹ̀ tọ̀. So bọ́ba mú kú yóò kú nù. Bọ́ba mú iyè àjẹpẹ́ yóò yè nù.
Allah.
Gbogbo wa sì ti gbọ́ èyí ti gbà sí ìdánwò yìí pé ikú lọ bára síbi méjèèjì.
Ọkọ̀ bí ó ti ṣe.
Nígbà tí ó ṣe tó bá bọ́ wájú.
Allah.
Wọ́n bá ń wò báyìí pé wọ́n lọ ló
Ẹ ọ.
Ọlọ àsìkò rẹ tó ọlọ.
Kàṣà.
Wọ ọgbọ́n kí ahọ́n bùkèlè ọmọ ẹ̀ yanu ọlọ́gbọ́rú ẹ̀mí rí.
Ọgbọ́n kẹ́ni kan lọ bẹ́ẹ̀.
Ájìmọ́sàlá.
Allah.
Ọba bọ́bẹ̀ lọ́ba mú kan.
Allah.
Nígbà tí ó mú pépà kan lọ́ba sọ ẹnu.
Búrẹ̀.
Ní bá jẹ́, ní bá jẹ́, ní bá jẹ́, ní bá jẹ́, ní bá jẹ́ lọ́ba jẹ́.
Ah.
Wọ́n bá gbé ẹtúkà yòókù, ẹtúkà yòókù, ọba kùkú mẹ́. Iye ló mú, ayẹ́pẹ́ iye ló mú nù. Iye ló mú, ayẹ́pẹ́ iye ló mú. Iye ló mú.
مغفرة وعفو وتواب ومفدال النوالي وتواب ومفدال النوالي.
Ọkùnrin lè sọ pé kú mọ́ra sọ́nà méjèèjì mọ́.
Kò sẹ́wí mọ́.
Ẹtú ìdókùnlẹ̀ wọ́n bá bá kú mẹ́. Abáríkà iye ló mú, iye ló mú. Iye ló mú. Àwọn èèyàn bá dì mọ́, wọ́n bá ń gbé ókè. Wọ́n bá.
Allah. أكرمكم الله. أزيتك جاء إلى يا ذا المعالي ففرج ما ترى من سوء حالي إلى ما يرجع المملوك إلا إلى مولاه يا مولى الموالي فإنك أهل مغفرة
La ilaha illallah. Ọlọ́run gbogbo tí wọ́n máa gbé kòtò aburú fún wa, Ọlọ́run máa gbé wa lékè wọn.
وتواب ومفدال النوالي وتواب ومفدال النوالي. الله.
Ọlọ́run ìyè ni ó jẹ́ amú.
آمين آمين.
Mọ̀jẹ̀ amú kú.
آمين.
Mọ̀jẹ̀ amú parun.
آمين.
Alábìbáríkà Ànábì Muhammad sallallahu
الله عليه وسلم.
Tọmọtọmọ, tìyàwó tìyàwó àti gbogbo olólùfẹ́ wa, Ọlọ́run ìyè ni ó jẹ́ amú.
آمين.
Mọ̀jẹ̀ amú parun Ọlọ́run. Ní gbogbo ibi tá a bá ti mú nǹkan láyé, Ọlọ́run ìyè ni ó jẹ́ amú.
آمين. آمين.
Bàbá wa alága aráàmà, wọn ní ìyè ni ó jẹ́ amú tọmọtọmọ.
Àmín.
Bàbá alájà arówólò, wọn ní ìyè ni ó jẹ́ amú.
Àmín.
Alájà Kẹ́hìndé Jìdí arówólò, ìyè ni ó jẹ́ amú.
Àmín.
Bàbá wa Mọ́mù Dìláàlì, wọn ní ilé kókó. Bàbá wa Musa ní kókó nísàlẹ̀ àrígbàbù náírà. Bàbá wa ẹlẹ́mìrì, bàbá ní ìyè ni ó jẹ́ amú Ọlọ́run.
Ọlọ́run.
Bàbá wa Mọ́mù lè di ọ̀pẹ. Bàbá wa Alájì wa. Àyìnbàkan ni fi ń ṣe ọ́ o.
إلى ما يرجع المملوك إلا
Gbogbo yín tẹ̀ ń wò wá káàkiri ayé náà, ìyè lẹ́ẹ̀mú àná.
إلى مولاه يا مولى الموالي.
Ìlà mọ̀láwù yá mọ̀lá ni mọ̀wálí.
إلى مولاه يا مولى الموالي. إلى مولاه يا مولى الموالي.
Òní ni òru ẹlẹ́ẹ̀kẹ́ ló jàmọ́.
Ẹlẹ́kẹ̀rìndínlógún.
Ìkẹẹ̀ẹ́dógún.
Òru làjì, òru làjì.
Àwọn ọmọdé 14 báyìí.
Àwọn di 14 òru tó.
Àmín.
Gbàdúrà ńláńlá ló ń ṣe fún wa yìí o. Àdìsáàbù rẹ̀ o fi kẹ́ wa ní o.
Allah.
Ọlọ́run má fi wálẹ̀, má padà lẹ́yìn wa o.
Àmín.
Ọlọ́run Ànábì sallallahu alaihi Allahumma salli ala sayyidina
Allahu alayhi wa sallam. سيدنا